TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jí ń gbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí wa káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ni Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolórí ọ̀fẹ́ jùlọ, ẹ̀yin lẹ pọ̀ nínú àánú àti agbára, ẹ̀yin lẹ wà káyé tó máa wà, ẹ̀yin lẹ ó máa wà nígbà tí ayé kò ní sí mọ́. A dá gbogbo ògo, ọlá, agbára àti ìyìn padà fún yín torí pé ẹ̀yin ni ògo, ọlá àti agbára yẹ. Ògo ní forúkọ yín títí láéláé. Ọlọ́run wa, jọ̀ọ́, nínú àánú àtọlá ńlá yín, kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lónìí, kẹ́ jẹ́ kí ìfẹ́ yín ó yé wa, ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín. Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. A fi ọpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá wa àti fún ọwọ́ ìbùkún àti oore ọ̀fẹ́ rẹ̀ lórí wa. A dúpẹ́ pé Ọlọ́run wa dára sí wa, Ọlọ́run wa sì ṣeun, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ sì dúró títí láéláé. A tún fi ògo fún Ọlọ́run fún àwọn ènìyàn wa tí a jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, tí ẹ sì ń tẹ̀lé wa, tẹ́ ń pè wá, tẹ́ ń béèrè àwọn ìbéèrè àwọn nǹkan wọn nì nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa èyí tí ó bá rú yín lójú. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn ọ̀fẹ́ àti oore ọ̀fẹ́ tá a rí gbà nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. A fi ògo fún Ọlọ́run wa, a sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ fún ọwọ́ ìtọ́jú àtọwọ́ agbára rẹ̀ lórí wa. Ọlọ́run wa, ẹ ṣé o. Ní báyìí, a tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé láti mú onírúurú àwọn ẹ̀kọ́ wá tí a ó jọ kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ papọ̀, nípa ohun tí ìfẹ́ Ọlọ́run já sí. Tẹ́ bá kíyèsí, láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, à ń kẹ́kọ̀ọ́ nípa pé ìyapa ìjọ ẹ̀ṣẹ̀ ni. A dẹ̀ ti fi ẹsẹ̀ wa múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Ọlọ́run alààyè kórìíra ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Sátánì ni. Ẹ̀kọ́ tá a wá fẹ́ gbéyẹ̀wò lónìí òun ni pé kí ni ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa ìjọ lónìí? Ọ̀nà àbáyọ kúrò nínú ìjọ ìyapa lónìí. Kí ni àgbékalẹ̀ tí Bíbélì gbé kalẹ̀ pé a lè ṣe láti bọ́ kúrò lọ́wọ́ onírúurú ìyapa ẹ̀sìn, onírúurú ìyapa ìjọ, onírúurú ẹ̀kọ́ tó yàtọ̀ sí ohun tí a rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run? A tún fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín pé kí ẹ súnmọ́ tòsí. À ń fìyọ́nú Ọlọ́run bẹ̀ yín pé kí a jọ kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. A fẹ́ wo ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa ìjọ lónìí. A ti sọ pé ìyapa ìjọ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn pé ẹ̀ṣẹ̀ ni. Kí wá ní ọ̀nà àbáyọ tá a fi bọ́ kúrò nínú onírúurú ìyapa ìjọ lónìí? Kí ni àgbékalẹ̀ tí Bíbélì gbé kalẹ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run gbé kalẹ̀? Kí ni àwọn nǹkan wọ̀nyí tá a gbúdọ̀ ṣe láti rí i pé a dúró lórí òdiwọ̀n ọ̀rọ̀ mímọ́ Olúwa, a sì ń ṣe ohun gbogbo tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ? Kí n tún dá ọkàn wa padà sáwọn nǹkan wọ̀nyí tí a sọ Ní ọ̀sẹ̀ mélòó kan sí, a sọ fún wa pé ìyapa ìjọ ẹ̀ṣẹ̀ ni. A sì wá ń wò ó lónìí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ pé kí ni ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa ìjọ. Kí ni Bíbélì sọ? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Kí ló kọ́ wa? Àkọ́kọ́, ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ènìyàn ò lè rìn nípa èrò ti ara rẹ̀. Man cannot direct his steps. Ènìyàn ò lè darí ìṣísẹ̀ rẹ̀. Ọlọ́run ni olùdarí. Bí a bá gbà pé Ọlọ́run ló rán Jésù Kristi wá sínú ayé yìí láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, láti wá fún wa ní ọ̀nà ìyè tó lọ sí ọ̀dọ̀ padà sí ọ̀dọ̀ rẹ̀, ó sì ti lo Kristi, Kristi sì ti kú àti sìnkú rẹ̀, ó sì jíǹde ní ijọ́ kẹta, ó sì sọ ohun gbogbo tá a gbúdọ̀ ṣe hàn wá. Òun náà ni yóò tún kọ́ wa àwọn nǹkan wọ̀nyí tá a gbúdọ̀ ṣe láti bọ́ kúrò nínú ìyapa onírúurú tí ń bẹ nínú ìsìn tàbí ní ìtìjọ lónìí. Kí a kọ́ mọ̀ pé ènìyàn lè rìn nípa ti èrò ti ara rẹ̀. Kí Ọlọ́run sọ? Ẹgbọ́n tí ìwé Jeremáyà orí 10, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 33, Jeremiah 10:23, kí ni Ọlọ́run sọ nípa pé ènìyàn lè rìn nípa ti èrò ti ara rẹ̀? Ẹgbọ́n t'Olúwa wí. Ó ní, Olúwa, èmi mọ̀ pé ọ̀nà ènìyàn kò sí nípa ti ara rẹ̀, kò sí nípa ènìyàn tí ń rìn láti tọ́ ìṣísẹ̀ rẹ̀. Kí nìdí tó fi rí bẹ́ẹ̀ tó fi jẹ́ pé a ò lè rìn nípa ti ara wa? Ọlọ́run ló dá wa. Ìsìn rẹ̀ tó sì gbé kalẹ̀, òun ló gbé kalẹ̀. Òun sì ni yóò darí wa ìrìn tá ó rìn, yálà nípa tara tàbí nípa tẹ̀mí tá ó rìn, tá a fi mórí bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run sinmi nínú ìsinmi ológo. So ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ti fi ẹsẹ̀ wa múlẹ̀ pé ènìyàn ò lè rìn nípa ọ̀nà ti ara rẹ̀. Tá a bá fẹ́ ṣe ti Ọlọ́run, a gbọ́dọ̀ tẹríba fún ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ẹ̀dúgbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Àìsáyà orí 55, 55, ká kíyèsí láti ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Ẹgbọ́n t'Olúwa wí. Ó ní, nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi ni Olúwa wí. Bí ọ̀run ti ga ju ayé yìí lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà ènìyàn lọ, àti èrò mi ju èrò ènìyàn lọ. Ọ̀rọ̀ Ọlọ́run tún sọ fún wa pé èrò Ọlọ́run ó yàtọ̀ sí èrò ti ènìyàn, ọ̀nà Ọlọ́run ó yàtọ̀ sí ọ̀nà ti ènìyàn. Ó ní bí ọ̀run tilẹ̀ ga ju ayé yìí lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà ènìyàn lọ, àti èrò mi ju èrò ènìyàn lọ. Ohun tá a sọ ni pé bí a bá fẹ́ ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí, a ó padà sí ọ̀dọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Kí ni ọ̀rọ̀ rẹ̀ kọ́ wa? Kí ló wí? Kí làwọn nǹkan wọ̀nyí tá a gbọ́dọ̀ ṣe láti fi padà? Nítorí kò ní dára ká sọ fún wa pé onírúurú ìjọ tí ń bẹ nínú ayé lónìí pé ẹ̀ṣẹ̀ ni, ká mọ̀ wá sọ ọ̀nà àbáyọ tí Bíbélì ti là kalẹ̀ fún wa. A gbọ́dọ̀ sọ ọ̀nà àbáyọ tí Bíbélì ti là kalẹ̀ fún wa tá a fi kúrò nínú ẹ̀ṣẹ̀, tá a ní fi jẹ́ ẹlẹ́ṣẹ̀ mọ́. Ilé ìgbọ́dọ̀ yìí wa bí a ti ń tẹ̀síwájú. Kí wá ní ohun tá a gbọ́dọ̀ wò tá a fi bọ́ lọ́wọ́ ìyapa ìjọ lónìí? Kí ni ọ̀nà àbáyọ? Ètùgbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ ká wo ìwé orin Dáfídì, Psalm 19, ká wò láti ẹsẹ̀ 7, ká gbọ́ ohun tí Ọlọ́run kọ́ wa níbẹ̀. Ẹ gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ẹ wò ó, ìwé orin Dáfídì orí 19, 19, kí a wò láti ẹsẹ̀ 7. Ó ní òfin Olúwa pé, ó sì ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ wo ẹsẹ̀ 9. Ẹ̀rù Olúwa mọ́, pípé ní títí láé. Ìdájọ́ Olúwa òtítọ́, òdodo ní gbogbo wọn.
Ìta ṣe nìyí tí ọ̀tá fi ní ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa ìjọ lónìí ni pé a ó padà sínú ìwé mímọ́ Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ ṣe tá a dúró gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ fún wa lónìí kúrò nínú onírúurú ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí? Ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ kíyèsí, tí a sì ti fi hàn wá nínú ètò yìí tí ń ṣe Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ni pé a ti fi hàn wá pé Jésù Kristi ó gbé ìjọ rẹ̀ kalẹ̀, tá a sì rí àpẹẹrẹ rẹ̀. A rí bó ti bẹ̀rẹ̀, a rí bó ti fẹ̀, a rí bí wọ́n ti lọ káàkiri tó wàásù ìrere Kristi, tí a sì kó àwọn ènìyàn jọ ní gbogbo àgbáyé ní ìgbà àwọn àpọ́sẹ̀lì. A sì ti fún wa ní ìlànà bí wọ́n ti jọ́sìn sí Ọlọ́run. A ti fún wa ní ìlànà bí wọ́n ti di ẹni ìgbàlà. A ti fún wa ní ìlànà nípa ohun gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìyè àti ìwà bí Ọlọ́run. A ti fún wa ní ìlànà ohun gbogbo, ìlànà nípa ẹ̀kọ́ ìgbàlà, ìlànà nípa ẹ̀kọ́ ìgbé ayé àlàáfíà, ìlànà nípa ìjọ, ìlànà nípa ìjọsìn, ìlànà nípa ohun gbogbo láti fún wa. Ibi tá ó padà sí gẹ́gẹ́ bí ìwé Sáàmù orí 19 ni pé a ó padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. We will go back to the Bible. A ó padà sínú Bíbélì. A sì ti ń fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run pé ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Kí ni àwọn nǹkan wọ̀nyí tá ó ṣe tí a ó fi kúrò nínú ìyapa ìjọ lónìí? Kí ni ọ̀nà àbáyọ? Onírúurú ọ̀nà àbáyọ òun ni ó wà, ṣùgbọ́n a máa kà wọ́n ní ṣísẹ̀ntẹ̀lé. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé a gbúdọ̀ mú májẹ̀mú tuntun tí í ṣe májẹ̀mú Jésù Kristi gẹ́gẹ́ bí àṣẹ lónìí. We must take New Testament of Jesus as our only basis for authority. Jésù ni àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ̀ nípa ìsìn lónìí. Òun ló gbé ìsìn rẹ̀ kalẹ̀, òun sì ni aláṣẹ. Báwo la ṣe mọ̀ pé òun la aláṣẹ? Kí ni Bíbélì kọ́ wa? Ìwé Matthew orí 28, Matthew 28, kí a kíyèsí láti ẹsẹ̀ 18, 18 sí ẹsẹ̀ 20, ká gbọ́n tí Bíbélì kọ́ wa. Ẹgbọ́n tó sọ. Jésù sì wá, ó sì sọ fún wọn pé gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. 20, kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín. Ẹ kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí tó fi di dé òpin ayé. Àmín. Ọ̀rọ̀ tí Jésù sọ nìyí. Jésù ní kí àwọn àpọ́sẹ̀lì rẹ̀ kí wọ́n lọ sí gbogbo ayé, kó sì máa wàásù rere náà fún gbogbo ẹ̀dá, kó máa baptisi wọn ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí, kí wọ́n sì máa kọ́ wọn láti kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo pa láṣẹ fún yín. Jésù láláṣẹ. A gbúdọ̀ mú májẹ̀mú titun èyí tí Jésù Kristi fi lọ́lẹ̀ nípa ẹ̀jẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ fún gbogbo wa lónìí tí a fẹ́ padà sínú òtítọ́ ọ̀rọ̀ mímọ́ Olúwa. A gbúdọ̀ mú májẹ̀mú titun tí Jésù Kristi jẹ́ alárinà rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ fún wa lónìí. We must take the New Testament of Jesus as our only basis of authority. Nta rí nìyí, torí Kristi sọ fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ pé kí ẹ máa kíyèsí ohun gbogbo, àní ohun gbogbo tí mo ti pa ní àṣẹ fún yín. Nígbà tá a tún kíyèsí ìwé Kólósè orí 3, nígbà tá a wo ẹsẹ̀ 17, 17, ó ní ohunkóhun tá a bá ń ṣe lọ́rọ̀, lérò, ní ìṣe, kí a máa ṣe wọ́n ní orúkọ Jésù Kristi, kí a sì máa fi ògo fún Ọlọ́run nípasẹ̀ rẹ̀. Òun la láṣẹ ìsìn lónìí. Ohun tí Jésù Kristi bá ti gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ, òun la gbúdọ̀ tẹ̀lé. Òun la láṣẹ.
Kí nìdí tó fi jẹ́ pé òun láláṣẹ? Jòhánù 2 ẹsẹ̀ 9, 2 John 9, ó ní ẹnikẹ́ni tí ó bá ré kọjá tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. Ẹni tó bá dúró nínú ẹ̀kọ́, òun ni ó gba bàbá àti ọmọ. Tó Ọlọ́run sọ nìyí. Ìdí tá a gbọ́dọ̀ fi dúró lábẹ́ àṣẹ Kristi nípa ọ̀rọ̀ Ọlọ́run ti kì wá nílọ̀ pé a kò gbọ́dọ̀ ré kọjá. Ẹnikẹ́ni tó bá ré kọjá tí kò sì dúró nínú ẹ̀kọ́ Kristi kò gba Ọlọ́run. A gbọ́dọ̀ ronú lórí àwọn ọ̀rọ̀ yìí bí a ti ń gbọ́ wọn. So ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ ṣe láti rí i pé a mú àtúntò bá ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí, ó ní pé kí a gba ẹ̀kọ́ Kristi àti ọ̀rọ̀ Kristi gẹ́gẹ́ bí àṣẹ fún wa lónìí, as our only basis of authority. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ìdí tá a sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé tá a bá ré kọjá àṣẹ Kristi, tá ò dúró nínú ẹ̀kọ́ Kristi, a ò gba Ọlọ́run. Jòhánù 2 ẹsẹ̀ 9, 2 John verse 9. Mo fẹ́ ká máa wo Bíbélì wa, ká jọ máa wo Bíbélì wa. 2 John verse 9 ló kọ́ wa bẹ́ẹ̀. Ìdí tá a gbọ́dọ̀ dúró nínú ẹ̀kọ́ àti àṣẹ tí Kristi ti fi lọ́lẹ̀ nìyí, tí ń ṣe májẹ̀mú tuntun tí a kọ àkọsílẹ̀ ẹ̀ fún wa, tí ó sì dúró gẹ́gẹ́ bí àṣẹ. Èkejì òun ni pé a ò ní lo creed mọ́ bí kò ṣe Bíbélì. A ò ní fi orúkọ kórúkọ wọra wa lẹ́wù bí kò ṣe orúkọ Kristi. Ohun tá à ń sọ ni pé, kókó èkejì tá à ń sọ tá a gbọ́dọ̀ tàn mọ́lẹ̀ sí ni pé bí a bá fẹ́ bọ́ kúrò nínú ìyapa ìsìn lónìí, gbogbo creed tí a ti kọ, tí ìjọ kọ̀ọ̀kan ti kọ, ká mú kúrò, kí a padà sí Bíbélì tí í ṣe ìwé Ọlọ́run. A ò sì ní fi orúkọ kórúkọ wọra wa lẹ́wù torí pé ìyapa ni wọ́n. Èmi ni Paul, èmi ni ti Apollo, èmi ni ti Kéfà, èmi ni ti gbá, èmi ni ti àwo, èmi ni torí òkè, èmi ni ti pẹ̀tẹ́lẹ̀. Ìyapa ni wọ́n. A gbọ́dọ̀ fi orúkọ Kristi wọra wa láṣọ, nítorí pé a rí kà ní Ìṣe Àpọ́sítélì orí 11, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 26, 24, Act 11:24, pé ní Áńtíókù ni a ti pa ọmọ ẹ̀yìn ní Kírísítẹ́nì. Kírísítẹ́nì ti tó wa. Èmi ni gbá, èmi làwo, èmi ni kòkò, èmi ni ìyẹn wa nílò wọn. A ò rí nínú Bíbélì àrí pé èmi ni gbá, èmi ni kòkò, èmi ni ti bàbá sásùn, èmi ni ti Paul, èmi ni ti Apollo. A ò rí gbogbo nǹkan wọ̀nyí nínú Bíbélì. Ká kúrò nínú wọn, kí a jẹ́ Kírísítẹ́nì nìkan tó dúró, tó sì jẹ́ ọmọlẹ́yìn Kristi, tó sì ṣetán láti tẹ̀lé àṣẹ tí Jésù Olúwa wa gbé kalẹ̀. Ìwé Pétérù kínní orí 4, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 16, ó ní tí a bá ń jìyà gẹ́gẹ́ bí Kírísítẹ́nì, kí a máa fògo fún Ọlọ́run nípa orúkọ yìí. Kírísítẹ́nì ti tó wa, ó ti tó wa. Kókó ìkejì tá a gbọ́dọ̀ mọ̀ ní tí ọ̀rọ̀ àbáyọ kúrò nínú ìyapa ìjọ lónìí, ó ní pé ẹ̀yà creed, gbogbo creed tá à ń gbé kalẹ̀, Bíbélì ti tó wa. We don't need any creed, the Bible is enough. Bíbélì ti tó. Orúkọ tá à ń pera wa, a gbọ́dọ̀ pe gbogbo ara wa láwọn orúkọ yìí mọ́. Kírísítẹ́nì ti tó, òǹtẹ̀lé Kristi ti tó. Èmi ni Paul, èmi ni tàpólò, èmi ni ẹ̀ka mú kúrò tí a bá fẹ́ ṣe ìfẹ́ Ọlọ́run tàrí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Kò sì gbọ́dọ̀ sí ìyapa, kò sì gbọ́dọ̀ sí pé èmi ni Paul, èmi ti Apollo, èmi ti Kéfà, èmi ni ti Kristi lóò. Kò gbọ́dọ̀ sí. Kristi ẹyọ kan ni. Kókó ìkẹta òun ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Níbo Bíbélì ti sọ bẹ́ẹ̀? Pétérù kínní orí 4 ẹsẹ̀ 11, ó sọ fún wa pé bí a bá ń sọ̀rọ̀, kí a máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bí ẹnikẹ́ni bá ń ṣiṣẹ́ ìránṣẹ́, kó máa ṣe gẹ́gẹ́ bí agbára tá a fi fún. Pétérù kínní orí 4 ẹsẹ̀ 11. A gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Kò sí àfikún, kò sí àyọkúrò, kò sì sí àtúnṣe.
Ìfẹ́ Ọlọ́run fún wa pípé ní. Tẹ́ bá kíyèsí Psalm 19 verse 7 to 9, pípé ni òfin Ọlọ́run. Ìlànà tá a bá lọ́wọ́ àwọn àpọ́sítélì pípé ni, kò sí àtúnṣe, kò sí àtúntò, kò sí àyọkúrò. Àwọn onígbà ní no addition, no subtraction, no modification. Ó ti ìfẹ́ Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí a ti kàkọ́ sílẹ̀, ó ti pé. Ilé gbọ́dọ̀ yé wa. So tá à ń sọ ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀. Kókó ìkẹta, a gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Ilé gbọ́dọ̀ yé wa. Kí ni èyí tó fi rí báyìí? Láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ohun gbogbo tọ́lọ́run ti ń fún àwọn ènìyàn rẹ̀ lófin. Ní ìgbà tó fún àwọn ọmọ Ísírẹ́lì lófin tán, ó sọ nínú ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 2, ní ìgbà tá a fún àwọn Ísírẹ́lì lófin tán, ó ní ìwọ kò gbúdọ̀ fi kún ọ̀rọ̀ náà tí a ti pa láṣẹ fún ọ lónìí. Deuteronomy orí 4 ẹsẹ̀ 2 ló sọ bẹ́ẹ̀. Ní ìgbà tó tún yá, ó tún sọ nínú ìwé Òwe orí 30, ní ìgbà tá a kíyèsí ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 6, ó ní ìwọ kò gbúdọ̀ fi kún ọ̀rọ̀ náà ká má bàa mú ọ ní èké. Ní ìgbà tó tún yá, ní ìwé Ìfihàn orí 22, Revelation 22 ẹsẹ̀ 18, 18 sí 19, ó ní ẹnikẹ́ni tó bá fi kún ọ̀rọ̀ ìwé àsọtẹ́lẹ̀ yìí, ó sọ fún wa pé gbogbo àìsàn, àjàkálẹ̀ àrùn láfikún fún. Ẹnikẹ́ni tó bá sì yọ kúrò, ó ní a ó yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé ìyè. Ìkìlọ̀ yẹ kó tó wa. A gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, ká sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Bíbélì, níbo la ti rí pé ìbáptisí sí ìgbàlà, ìbáptisí sí ìgbàlà pé ìsàmì àgbélébùú tàbí ìwọ̀n nílé ní lórí ni? A ò rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ sọ̀rọ̀ níbi tí Bíbélì bá ti sọ̀rọ̀, kí a sì dákẹ́ níbi tí Bíbélì bá ti dákẹ́. Lè gbọ́dọ̀ tó wa. Kókó ìkẹrin, a gbọ́dọ̀ gbé Kristi sókè gẹ́gẹ́ bí orí àti ọkọ fún ìjọ. Jesus is the head and husband of the church. Òun sì ni olùdásílẹ̀, the general overseer. Àwọn ènìyàn tí wọ́n ń pera wọn lólùdásílẹ̀ lónìí kò bá Bíbélì mu, torí a ò rí àgbékalẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì. Bíbélì tilẹ̀ sọ fún wa pé Jésù sì ni olùdásílẹ̀ ìjọ. Pétérù kínní orí 5, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4, ó fi ẹsẹ̀ wa múlẹ̀ bẹ́ẹ̀ ló fẹ́ ká kà á. Pétérù kínní, First Peter chapter 5 verse 4, ẹ̀gbọ́n tó wí ni. Ó ní ní ìgbà tí olórí olùṣọ́ àgùntàn bá fi ara hàn, ẹ̀yin yóò gba adé ògo tí kì í ṣá. Ta ló lórí olùṣọ́ àgùntàn? General overseer, chief shepherd. Jésù ni. Jésù Kristi ni olórí olùṣọ́ àgùntàn. Àwọn èèyàn tó tún pera wọn ní general overseer lónìí, àìlóye ìfẹ́ Ọlọ́run nínú Bíbélì ni. Ọlọ́run ò fi ẹnikẹ́ni àfi Kristi ṣe olórí olùṣọ́ àgùntàn ìjọ. Jésù ni olórí olùṣọ́ àgùntàn ìjọ. Àìní ẹ̀kọ́, àìní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ló fà á. Bí a bá bọlá fún Kristi gẹ́gẹ́ bí orí, tí a sì mọ̀ dájú pé Kristi ní orí fún ìjọ, ìyàwó kan ló sì ní, a ó ṣe ohun gbogbo ní àṣẹ Kristi tó ti gbé kalẹ̀ fún wa. Ẹ̀gbọ́n tó Ọlọ́run sọ ni nínú ìwé Éfésù orí 5. Ìwé Éfésù orí 5, kí ni Bíbélì kọ́ wa? Ìwé Éfésù orí 5, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 23 sí 25, ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti ń tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run ti pé. Ó ní ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ràn ìjọ tí ó sì fi ara rẹ̀ fún. Ẹ gbọ́, Jésù ní ọkọ fún ìjọ. Ìyàwó mélòó ni Jésù ní? Gẹ́gẹ́ bí ó ta ti fi ṣe àfiwé bíbí, ẹyọ kan ni. Kristi kan ló ní onírúurú ìyàwó, onírúurú àgbékalẹ̀. Kristi kọ́.
So a gbọ́dọ̀ gbé Kristi sókè. Àwọn ènìyàn làwọn èèyàn ń gbé sókè lónìí dípò Kristi, tí ó sì yẹ orí bẹ́ẹ̀. Ibi àpadà sínú ìfẹ́ Ọlọ́run, à ń wo ọ̀nà àbáyọ tá a fi lè bọ́ kúrò nínú ìyapa ìjọ lónìí. A sì ti gbé kókó bíi mẹ́rin kalẹ̀, ẹ̀ka wò karùn-ún. A gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tí Jésù Olúwa wa ti gbé kalẹ̀ fún ìjọsìn. Ìlànà wà fún ìjọsìn. Jésù kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìjọsìn nínú ìwé Jòhánù orí 4. Jòhánù orí 4 ló ti kọ́ wa. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 23, 23 and 24, Kristi kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìjọsìn. Ó sì sọ pé ẹnikẹ́ni tó wá máa sin bàbá nípasẹ̀ òun gbọ́dọ̀ sìn ní ẹ̀mí àti ní òtítọ́. A sì rí bí àwọn àpọ́sítélì Jésù bí wọ́n ti sin Ọlọ́run ní ìṣàpọ́sítélì orí 2 ní ìgbà tí ìjọ májẹ̀mú tuntun bẹ̀rẹ̀. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 42, 42, a ní wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, nínú ìdàpọ̀, ní bíbu àkàrà àti nínú àdúrà, bí wọ́n ti ń jọ́sìn yìí. Nígbà tá a bẹ̀rẹ̀ wá kíyèsí 47, ó ní wọ́n yin Ọlọ́run, wọ́n sì lójú lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún ìjọ lójoojúmọ́ àwọn ẹni tí à ń gbàlà. Bí àwọn Kírísítẹ́nì àkọ́kọ́ bí wọ́n ti jọ́sìn tá a sì fi lọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìlànà, wọ́n ń kẹ́kọ̀ọ́ àwọn àpọ́sítélì tí ń ṣẹ̀kọ́ Kristi. Wọ́n ní ìdàpọ̀, wọ́n bára wọn ṣe papọ̀, wọ́n ń ràn ara wọn lọ́wọ́, wọ́n ń gbàdúrà, wọ́n ń ṣe ètò ìbùkàrà, wọ́n sì ń kọrin mímọ́ sí Olúwa. A gbọ́dọ̀ padà sínú ìlànà yìí tá a rí nínú májẹ̀mú tuntun. A lè rí kà pé ìṣàpọ́sítélì orí 20 ẹsẹ̀ 7, ó ní àti ní ọjọ́ kìíní ọjọ́ ìsìn, nígbà táwọn ọmọ ẹ̀yìn kóra papọ̀ láti bu àkàrà, Paul sì wàásù fún un, ó sì fa ọ̀rọ̀ rẹ̀ gùn títí di àárín ọ̀gànjọ́. So àwọn Kírísítẹ́nì àkọ́kọ́ ní ìgbà Paul, wọ́n kóra papọ̀ lọ́jọ́ kìíní ọjọ́ ọ̀sẹ̀ láti ṣe ètò ìbùkàrà. Àwọn ìlànà ìsìn tá a rí nínú Bíbélì nìyí, a gbọ́dọ̀ padà sínú ẹ̀. Olúwa ràn wá lọ́wọ́ bí a ti ń ṣe léyìí lórúkọ Jésù, àmín. A sì gbọ́dọ̀ mọ̀ pé ìṣọ̀kan tí Bíbélì kọ́ wa, ó dúró gẹ́gẹ́ bí àṣẹ. Scriptural unity in the Bible stand as the authority. Kí ni ìṣọ̀kan tí Bíbélì kọ́ wa? Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 3, ó ní kí a máa làkàkà láti pa ìṣọ̀kan mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 4 ìwé Éfésù orí 4, ó ní ara kan ní bẹ. Bí a ti pè yín sínú ìrètí kan tí ìpè yín, àti ní ara kan, ìrètí kan. Ohun méje tí ń ṣe ẹyọ kọ̀ọ̀kan òun ni Ọlọ́run gbé kalẹ̀: Olúwa kan, baptism kan, Ọlọ́run kan, ìgbàgbọ́ kan. Nǹkan méje tí a ti gbé kalẹ̀ tó sì jẹ́ ẹyọ kan, tó sì gbọdọ̀ mú wa ṣe ìkan náà, torí pa ti kẹ́kọ̀ọ́ ìṣọ̀kan nínú ọ̀rọ̀ lọ. Kristi sì gbàdúrà gẹ́gẹ́ bí ohun tí a ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé òun fẹ́ kí wọn kí ó jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí òun ti jẹ́ nínú bàbá àti bàbá nínú òun, kí ayé kí ó lè gbàgbọ́ pé òun ni òun ni lè ṣe pàtàkì. A sì gbọ́dọ̀ làkàkà láti wà ní ìṣọ̀kan. A gbọ́dọ̀ làkàkà láti wà ní ìṣọ̀kan. Eléyìí ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí ohun tí Paul sọ pé a pín Kristi bí, ṣé Paul ní a kàn mọ́ àgbélébùú fún yín bí, tàbí ní orúkọ Paul ní a baptisi yín sí? Kọ́ríńtì kìíní orí 1 láti ẹsẹ̀ 10 sí 13 ló kọ́ wa bẹ́ẹ̀. So eléyìí ṣe pàtàkì fún wa bí a ti ń tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. A gbọ́dọ̀ mú ìjọ májẹ̀mú tuntun padà bọ̀ sípò. Kókó ìkẹjọ nìyí. A gbọ́dọ̀ mú ìjọ májẹ̀mú tuntun padà bọ̀ sípò. We must restore the New Testament church. A gbọ́dọ̀ mú ìjọ májẹ̀mú tuntun padà bọ̀ sípò. This is very very important. Báwo la ṣe lè mú ìjọ májẹ̀mú tuntun padà bọ̀ sípò? A gbọ́dọ̀ padà sínú Bíbélì pé Jésù sì gbé ìjọ kan kalẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a rí nínú ìwé Mátí orí 16, 16 verse 18. Ìwọ ni Pétérù, lórí àpáta lèmi yóò kọ́ ìjọ mi, ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀. Àwọn nǹkan tá a lè ṣe nìyí láti rí i pé ọ̀nà àbáyọ kúrò nínú ìyapa ìjọ lónìí. Ẹ jẹ́ á padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, ká sì bẹ̀rẹ̀ sí í ṣe ohun tí ọ̀rọ̀ Ọlọ́run là kalẹ̀ fún ìgbàlà, fún ẹ̀kọ́ àti fún ìlànà ìsìn tí a ti bá nínú Bíbélì. Àdúrà wa nípa Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ Láti jẹ́ni tí ń gbọ́ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tàbí àkọsílẹ̀ tàti ní nínú ìwé mímọ́ fún ọkàn wa lónìí. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù, yóò sì jẹ́ kí ìfẹ́ rẹ̀ yé wa lórúkọ Jésù Kristo Olúwa wa. Àmín. Tí ẹ bá fẹ́ ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 0057444902 tàbí 0065717023. A ó tuntun nọ́mbà náà pè fún wa: 0057444902 tàbí 0065717023. Kí àlàáfíà àti wàláàyè Ọlọ́run kí ó máa bá wa gbé, kó sì fi wá mọ ọ̀nà rẹ̀, kó sì kọ́ wa mọ̀ ṣe ní ìfẹ́ rẹ̀ lórúkọ Jésù Kristo Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé, kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.